Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, a fẹ́ kẹ́ ẹ subscribe kẹ́ ẹ lè máa jẹ gbádùn gbogbo ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Adéyẹmọ Ìgbòho ṣá, ẹ dákun bọ̀dá, ẹ̀yà mi létí inú yín. Abíọ́dún Ìgè Àdùbí Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, bẹ́ẹ̀ bá láǹfààní, ẹ̀yà mi létí inú yín. Gbogbo àwa tá a jẹ́ alátẹ̀lé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ìjà tẹ́tí inú wa bẹ̀lẹ̀ jẹ́. Gbogbo àwa tá a jẹ́ alátẹ̀lé Ìbà Gani Adams, ẹ̀já tẹ́tí inú wa kalẹ̀. Ìtí la fi gbéyàwó ọ̀rọ̀ ọ̀rọ̀ lọ́mọ elétí jẹ. Ẹ̀já bára wa sòótọ́ ọ̀rọ̀. Àkàndá ọ̀rọ̀ Awíkonko fẹ́ sọ̀rọ̀, mọ́mọ́ fẹ́ sọ̀rọ̀ lónìí o, mọ́mọ́ fẹ́ sọ̀rọ̀. Àkàndá, mọ́mọ́ fẹ́ sọ̀rọ̀ lónìí o, mọ́mọ́ fẹ́ sọ̀rọ̀. Ìdí ni pé mo láǹfààní àti fìsọ́nà méjèèjì, n ò láàyò, n ò ní pọ̀sìn láàrin Ìbà Gani Adams àtolóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Wọ́n là á, mo pé náà ń jó lórí omi nu. Irú ẹ̀ ní ẹ béèrè lọ́wọ́ mi. Àwọn wo ni rúsídá? Àwọn wo mọ̀dàrú? Àwọn wo ni èké Ìbídùn tí kéégún kó àtijọ́? Ká béèrè lọ́wọ́ wọn pé ńbo lára ayé ti tan márọ̀ ọ̀run? Ta ní chase clout? Ta ní sunkún followers? Ta ní wówó social media? Ta ní ń fẹ́ ọ̀tẹ̀ láàrin ìran káàárọ̀ òjíire? Ta ló fẹ́ ajá gbẹ̀rù déwájú? Ta ní nífẹ̀ẹ́ ànídọ́kàn sí wa? Ta ní fìfí ojú hàn? Mélòó nú àwọn tí ń tẹ̀lé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ńlọ fẹ́ràn ọmọ Adéyẹmọ dọ́kàn? Mélòó nínú àwọn tó pera wọn loyalist Ìbà Gani Adams ńlọ fẹ́ràn ààrẹ Abíọ́dún Ìgè Àdùbí Adams? Because láàárọ̀ kùtùkùtù ìjíǹjí orí ẹní mi lónìí ńlẹ́nìkan kí mi àsìkò ìjà tó lóye Sunday Adéyẹmọ Ìgbòho àti Ìbà Gani Adams. I was like, ǹjọ́ wo tún nìyẹn o? Ọ̀nà wo wọ́n fi ń jà o? Wọ́n láwọn followers àwọn méjèèjì ń sọ̀kò síra wọn, pé bọ́n dẹ̀ sí ń sọ̀kò yẹn, bí ò bá ní mímọ̀ sí àwọn méjèèjì nínú oko yẹn ò ní le tó bẹ́ẹ̀. Mo alọ́dà náà kó ń tọ̀ òun ó lè ṣèrànlọ́wọ́ kan fún mi. Àwọn link àwọn fídíò tọrọ mọ́ ìjà àti ebú bẹ́ẹ̀ ṣe lè ṣe àì pẹ̀lú mi. Láàrin ìṣẹ́jú 2 péré, wọ́n send bíi 6. Agbẹ́jọ́ ẹnìkan dá wọn pè lágbà òsìkà. Mo á farabalẹ̀ wo mẹ́fẹ̀ẹ̀fà. Ìkan kù díẹ̀ kó tó wákàtí kan, ìkejì kù díẹ̀ kó tó wákàtí kan, ìkan jẹ́ bí ìṣẹ́jú 9, ìkan jẹ́ bí ìṣẹ́jú 3. Ṣùgbọ́n ló àmì o, kí n má bàa mú òmú lómùú, kí n má fòlòlò fọ̀hùn, mo farabalẹ̀, mo gán ni mo ṣèyí dà, mo yẹ gbogbo ẹ̀ wò fẹ́nẹ́fẹ́nẹ́, mo rí tí tó ń ṣẹlẹ̀ tàbí tí mo láǹfààní àti sọ̀rọ̀ sí, because dáná ogun dáná ọ̀tẹ̀ kìí ṣe náà rí. Ṣégbò ń bá Gani Adams jà? Mi ò mọ̀, ṣùgbọ́n n ò rò bẹ́ẹ̀. Ṣé Ìbà Gani Adams ń bólóyè Sunday Adéyẹmọ Ìgbòho jà? Mi ò mọ̀, ṣùgbọ́n n ò rò bẹ́ẹ̀. Àwa tá a wá pera wọn loyalist, tá a pera wọn loyalist, tá a lá ń gbèjà wọn, ń bo lájàjà yìí dé? Òní burúburú kiri ọsọ gbọ́dọ̀ wá ìlérí kò ní lelele débi pé kíro ẹkùn ó pàdé ọmọ OPC lójú ọ̀nà kí wọ́n máa gbára wọn létí. So why the social media battle?
What do you want to gain from there? Kí láǹfààní tá a jẹ nínú ìjà tá a pilẹ̀ rẹ̀ tá a ní lè parí? Kí láǹfààní tá a jẹ nínú ìjà tá a bẹ̀rẹ̀ tá a ní lè parí? Kí ni ń ṣàwa Yorùbá gan? Kí la fẹ́ rí gbà nínú ọ̀tẹ̀? Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ aṣọ tẹ́ síra wa. Kí ni máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí aláìgbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ aṣọ tẹ́ síra wa. Kí ni ń ṣe wá gangan? Kí ni ń jó alọ́wọ́ tá a fi jólẹ̀? Àti bá Gani Adams àtolóyè Sunday Adéyẹmọ Ìgbòho, wọ́n ti kópa wọn, wọ́n ń kópa wọn lọ́wọ́. Màá ṣe analysis fáwọn kọlọ̀ràn sí ẹ̀dá tí wọ́n fẹ́ ra àwọn méjèèjì gẹ́gẹ́ bí topic àti content. Mo ti jagun sẹ́yìn, mo wá study àwọn méjèèjì lóàbí o. Mo fi Ọlọ́run ọba tó dá mi ṣẹ̀rí, majority àwọn tán láwọn follow Ìbà Gani Adams, majority àwọn tán láwọn follow olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, they don't know any of them. Kì í ṣe pé ká ríyàn sójú là ń pè ní mímọ̀ yàn, ṣùgbọ́n ká study èèyàn, ká gbé èèyàn lórí wọn, ká mọ tó ń tọ̀ wọ̀n, ká mọ ibi tó ń tọ̀ ń dé, ká mọ tó ń tọ̀ ń lè ṣe àti tó ń tọ̀ ń lè ṣe, ká lè gbẹ̀rí onítọ̀hún jẹ́. Ọ̀dà o, Gani Adams ti comment lórí ọ̀rọ̀ Sunday Adéyẹmọ Ìgbòho rí. Gbogbo alákẹ́yìnbó, gbogbo ala sọ̀rọ̀ sí ibà. Àwọn àgbààgbà ló pe àkíyèsí ẹ̀. Wọ́n ní ojú mi ni wọ́n ti bí ní ọ̀pàgbà tí ń bínú ọmọdé. Ṣùgbọ́n mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin èèyàn ìlú, ǹjẹ́ recently Ìbà Gani Adams tún sọ̀rọ̀ against olóyè Sunday Adéyẹmọ Ìgbòho? Tó bá jẹ́ ti pé drama ni Ìgbòho ń ṣe, actor ni wọ́n ń ṣe, comedy ni nǹkan nǹkan, àti ti phone call tó leak nípa ó ṣe Bọ́lá Ìgè, kò ṣe Bọ́lá Ìgè, tó bá jẹ́ ilé yẹn ni, ẹ jẹ́ àfi sáàyè Akin lọ, ká gba Akin bọ̀ láàyè. Let us leave that for bygone, let it be bygone. Ẹ jẹ́ á mú ẹsẹ̀ míì, ká mú ẹsẹ̀ míì láti lò. God bless you, sir. I personally hate him. Sorry, sir. You don't have to hate anybody. And I will give you points that you shouldn't hate Iba Gani Adams. Tá bá sọ pé akórìíra Gani Adams, àfẹ́rẹ́ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, bí ìgbà tá a fẹ́ràn Yorùbá ni, torí pé etí kan ò yẹ rí. Gbogbo àlà ń sunkún ń gbé ẹ Ọọ̀ni of Ifẹ̀, ó yẹ ká Aláàfin ó lè ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ẹ̀. Gbogbo àlà sọ pé ó ń dùn wá pálàfin àná bọ́ọ̀ ní ṣiṣẹ́. Kí wàá ní joy wa? Kí ni happiness wa? Ngbólóyè Sunday Adéyẹmọ Ìgbòho àti Ìbà Gani Adams ó tún mọ bára wọn jà. Mi la fẹ́ gé níbẹ̀ gangan. Ẹ jẹ́ kémi ọmọ ntọ́ bá jẹ́ ẹ̀tọ́ wa tá a fẹ́ gbà ńbẹ̀, tó jóríire tọkàn wá ńbẹ̀, nínú kan mọ bára wọn jà tàbí ká máa pò kìkì ìjà láàrin wọn. Mo ti lọ wo gbogbo àwọn tó ń sọ̀rọ̀ nípa ẹ̀. Màá pick ọ̀rọ̀ àwọn tó sọ̀rọ̀ nípa Ìbà Gani Adams àtolóyè Sunday Adéyẹmọ Ìgbòho lọ́tọ̀ọ̀tọ̀. Now, because àwọn tó ń ṣe ẹni lọ́kàn pé Gani Adams ló fọ̀rọ̀ sí wọn lẹ́nu, ó possible, kò possible. Ẹni lọ́kàn wípé Sunday Igboho ló fọ̀rọ̀ sí wọn lẹ́nu, ó possible, kò possible. Nínú ìfọ̀rọ̀jẹ̀wọ́, nínú ìfọ̀rọ̀ṣàwàdà, Oríṣiríṣi gbólóhùn ló lè jẹ jáde, bóyá nítọ̀rẹ́, bóyá nítọ̀tá. As a human being, jókòó ronú ẹ̀ dáadáa. Ṣé rárá fẹ́ lálá fẹ́ lọ sọ̀rọ̀ ẹnìkankan lẹ́yìn láì darí, either by jokes or by seriousness or reality. Tọ́ máa sọ̀rọ̀ èèyàn kan ló jẹ́ tọ́wọ́n sọ pé àìmọ́dá ló ń jàre. Mélòó nínú wa ló lè fọwọ́ ẹ̀ sọ̀yà pé kò wáyé rí? Kí ló dé ta máa ń wá ṣe bí superwoman? Kí ló dé ta máa ń ṣe bí àǹjànú? Kí ló dé ta máa ń ṣe bí ẹni tó perfect? Ẹ ní sùúrù, ẹ mọ́ màmá já, ẹ mọ́ fọ̀rọ̀ sákàndọ̀rọ̀ Awíkonko lẹ́nu. Gbogbo ibi tí mò ń lọ mọ̀ mọ́ lórí ètò eléyìí lónìí, and I will say the reality. N bá wá sọ tinú mi tí mo sọ tẹnu mi tán, ní tó bá wù kálukú ló lè padà sọ lẹ́yìn ẹ̀. Bọ́ ẹ má jẹ́ ká dáná ogun, ká dáná ọ̀tẹ̀ láàrin ara wa mọ́, káwọn ẹ̀yà tó kù ọmọ rí wa fi ṣe ẹ̀yẹ, fi wá ṣe, fi wá ṣàwẹ́wà. Now, a ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Gani Adams. Majority ń sọ wípé, where is Gani Adams? Where is Ààrẹ Ọ̀nà Kakanfò? Ẹ kó là kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ ọ̀kọlà. Ẹ má fọ̀rọ̀ síyàn lẹ́nu, ẹ má provoke èèyàn, ẹ má tọ́ bọ̀ yàn lọ́nà ọ̀fun. Ẹ jẹ́ kí gbogbo àwọn nǹkan yìí wá naturally. Gani Adams ti wá naturally lásìkò tó tọ́ sí, lásìkò tó lè wá. Igi kan kì í ṣe gbó, èèyàn kan kì í sọjà. Sáà là á ní ọmọ ẹ̀dá ò ní gbà. Àwọn olórin kan ti kọrin sẹ́yìn, wọ́n ti reign, wọ́n ti popular. Àwọn Wizkid ló wà ń ta báyìí o, àwọn Davido ní bẹ́ẹ̀ ń ta báyìí o, àwọn Small Doctor ní bẹ́ẹ̀ ń ta báyìí, àwọn Qdot ní bẹ́ẹ̀ ń ta báyìí o, àwọn Ọlálọ́mí Àgẹ́rẹ́gẹ́, àwọn ló ń bẹ́ẹ̀ ń ta báyìí. Àwọn kan ti senior wọn tí wọ́n ti kọrin sẹ́yìn. Bọ́ bá jágbe eré òṣèré orí ìtàgé lẹ fẹ́ wọ̀, àwọn kan ti wá, wọ́n ti lọ. Ńgbà táwọn alúwẹ̀ẹ́ tí wọ́n ń ṣe comedy, ṣé wọ́n ti bí Sanyẹ̀rì ṣá? Sókèlè ti mọ ibi tóun ó gbé ọ̀rọ̀ eré orí ìtàgé gbà. Bàbá Mèrò, Bàbá Sàlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Aisho Pẹ̀pẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n ti lo sáà, wọ́n ti lọ. Olúgbénga Adébóyè Àbẹ̀fẹ́dà, ó ti wálé ayé, ó gbélé ayé, ó nípa, ó lámì. Ọjọ́ ló tún kù, kò sí kejì Gbénga Adébóyè mọ́. Voice yẹn dẹ̀ jọ́, àgbékalẹ̀ ń sì jọ́, ọmọ yẹn dẹ̀ ń sọ̀rọ̀ bíi ló tún kàn. Wọ́n ti lo sáà wọn, wọ́n ti lọ. As far as I'm as concerned, Ìbà Gani Abiodun Ige Àdùbí Adams, ó ti pay dues ẹ̀, ó ti gbìyànjú agbára tiẹ̀. Ó ń ṣe lára o, kò ṣe lára o, ẹ fi lẹ́yìn lẹ̀ sọ́wọ́ kádàrá. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí máa ń jáde lẹ́nu ẹlòmíì, bẹ́ẹ̀ ṣe ń fún dòdò ní ìfúnkúfún ní fi ń fọ̀fọ̀kúfọ̀ jáde. Àsìkò olóyè Sunday Adéyẹmọ Ìgbòho la wà yìí. Ẹ má dúró Gani Adams sọ̀rọ̀ olóyè Sunday Ìgbòho. Ẹ fi Ìgbòho lẹ̀, jẹ́ kí Ìgbòho mí, ẹ jẹ́ kí Ìgbòho gbìyànjú agbára tiẹ̀. Tí OPC ń bẹ lára wọn o, á yọ fún wọn. Now, ó ní tí ohun tẹ́mi ò ní fẹ́ gbọ́ ní kẹ́nì kó ṣe tánà dí ìró ẹkùn tàbí Sunday Ìgbòho. Kennedy ntọ́ bá mú wa láyé ìgbà náà tá a fi finú fídọ̀ tẹ̀lé Ìbà Gani Adams pẹ̀lú èjì ẹ̀. Gani Adams will be just 30 plus ńgbà tí ń kó gbogbo wa jẹ tá à ń pariwo PC Gani Adams. Fáṣe ń bẹ láyé, ń bẹ láàyè ńgbà náà tá a pín OPC sí méjì. Mo wà nínú wọn ni o, kì í ṣe pé wọ́n ń sọ fún mi o. Tá a pín OPC sí méjì, tá a mọ̀ rí àwọn nǹkan gẹ́gẹ́ fashion la máa ń pè ńgbà yẹn. Tá a bá gbé OPC kí ni ó Gani Adams fashion, Fáṣeun fashion tàbí fashion Fáṣeun, fashion Gani Adams.
Early 30s, bóyá 33 years ní Gani Adams wà ń gbà náà. Àwọn tó tó bí lọ́mọ wà nínú ẹgbẹ́ OPC. Kennedy Agbàfúnni nígbà náà. Àṣìṣe OPC ní bọ́n ṣe pínra wọn yẹlẹyẹlẹ. Wọn lórí Gani Adams ló ti bẹ̀rẹ̀. Èmi ọmọ torí ń bá wọn sí OPC, ẹni tí ó ẹlẹ́jọ́ sàdídùn wí sóun nìkan ni, sóun nìkan ni ó jò lórí òun rẹ̀ tọkàn gbà. Ntí máa ń pín ẹgbẹ́ nu, ntí máa ń fọ́ gbogbo ẹgbẹ́ nu. Ibi tí mò ń lọ rèé. Ntọ́ bá mú wa at that age tá a believe pé Gani Adams lè ṣe, tá a fi ń tẹ̀lé ńgbà náà, Sunday Igboho can do better pẹ̀lú ọjọ́ orí Ìgbòho lónìí, pẹ̀lú ìrírí Ìgbòho lónìí, pẹ̀lú exposure Ìgbòho lónìí, pẹ̀lú connection Ìgbòho lónìí, tí Gani Adams ò nírú connection bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. So ntọ́ba wa mú akágbà wípé OPC dúró, ó dẹ̀ wà recognized under every government, starting from Abacha, dórí Abdulsalami Abubakar, dórí Ọbásanjọ́, dórí Buhari, dórí gbogbo ẹni tó ti jàre lórílẹ̀‐èdè yìí tí wọ́n máa ń dáko OPC. Ó túmọ̀ sí pé irú ẹkùn can also stand under the leadership of Chief Sunday Adéyẹmọ Adéníyì Ìgbòho and function well and make impact. Purposes ni wọ́n fi máa ń kó nǹkan jọ. Purpose kan ni wọ́n fi kó NADECO jọ. Ẹ má jà máa wà bí ingrate, ẹ má jà máa wà bí novice, ẹ má jà máa wà bí hypocrite. Purposes ọ̀tọ̀ọ̀tọ̀ la fi dá ẹgbẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ kalẹ̀. A gbé ìrù ẹkùn kalẹ̀ torí ìjínigbé. A gbé OPC kalẹ̀ torí pé a fẹ́ gba ẹ̀tọ́ wa lọ́wọ́ Fúlàní. Wọ́n àná election June 12 tí gbogbo èèyàn dìbò fún Ọláwálé Káṣímọ̀wò Abíọ́lá tí wọ́n fi dá OPC kalẹ̀ nu. Ìjàngbara tá a fẹ́ fi jànú. Ṣe ti rí bí wọ́n ṣe jẹ́ wá níyà? Ṣe ti rí bí wọ́n ṣe pa Bíọ́lá? Ṣe ti rí, ṣe ti rí bí wọ́n ṣe jẹ́ wá níyà yìí? Ṣe ti rí bí wọ́n ṣe pa Bíọ́lá? Oòduà la máa ṣe. Ìgbà yẹn la ń sọ pé a fẹ́ yapa. So torí Abacha wọn ṣe dá NADECO lẹ̀, àwọn àgbààgbà ló délé yòó lẹ̀. Torí ẹ̀tọ́ ọmọ káàró òjíire wọ́n ṣe dẹ́gbẹ́ Afẹ́nifẹ́re lẹ̀. Ó máa ń nídìí kan tó kẹ́gbẹ́jọ lórí nǹkan kan. Kò sẹ́ni tí déédéé kẹ́gbẹ́jọ tẹ́wà sọ pé kí ni purpose tán, sọ pé àwọn ọmọ purpose yẹ, àwọn kan déédéé kó jọ ni. So wọ́n ti pín Oòduà sí yẹlẹyẹlẹ. Which one to trust? Ṣé gbogbo Oòduà ni ó gba àṣẹ látọ̀dọ̀ Gani Adams ni? Ṣé gbogbo Oòduà ló wà lábẹ́ àkóso Gani Adams ni? Oòduà New Era wà, oríṣiríṣi Oòduà ló ti wà, bóyá mẹ́ta ni wọ́n pín sí lónìí. So bàbá wa ń pe Gani Adams sí gbogbo nǹkan bí ẹni pa mọ̀ọ́mọ̀ ń fin níran ni. Let this man breathe. Ẹjọ́ gbélé ayé ẹ̀. Gani Adams kọ́ níjọba. Quote me anywhere. Olóyè Abíọ́dún Ìgè Àdùbí Adams, òun kọ́ ni gọ́ọ̀mẹ̀ntì o, òun kọ́ ni gọ́vnọ̀. Sunday Igboho ní point láti gbé àwọn ìgbésẹ̀ tí àwọn ń gbé. Gani Adams ní point tó back ìgbésẹ̀ tiẹ̀ náà tí ó bá kúrò nínú yàrá ẹ̀. Ẹ má jẹun làágùn jìnnà, ẹ̀já kọ́kọ́ gbọ́ tòrọ arákùnrin kan. Ń bọ̀ o, kò sọ̀rọ̀ ń bí o.
Àtìgbà tí mo ti gbọ́ voice bá Gani Adams tí wọ́n ti ń sọ pé olóyè Sunday Igboho ló pa Bọ́lá Ìgè, àtìgbà yẹn mo ti wò pé, ah, bàbá yìí ti tán.
Ń bọ̀ o, ó kù kan ni o.
Bó ni ò ṣe ní kú lórí? Ẹ má bínú, ẹ padà wá. Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má padà bọ̀, ẹ má padà bọ̀. Ẹ má wọlé padà. Mo ti mọ̀ pé àwọn èèyàn ọ̀gọ́ jáde. Please, can you rehearse when Gani Adams uttered that statement that Igboho kill Bola Ige? Mọ̀ tẹ́ni yẹn ń sọ ń pẹ́ o. Rehearse àbí kí lẹ́ni ń sọ àbí ṣíà. Ẹni ń sọ àbí ṣíà. Shut up, shut up, Awikonko. Rehearse, eh, okay. Now, pápápá, ẹ jẹ́ kí n sáré play ọ̀rọ̀ tà kọ́kọ́ ká tó wá play kejì.
Àtìgbà tí mo ti gbọ́ voice bá Gani Adams tí wọ́n ti ń sọ pé olóyè Sunday Igboho ló pa Bọ́lá Ìgè, àtìgbà yẹn mo ti wò pé, ah, bàbá yìí ti tán. Ẹ ti jagun sẹ́yìn, ẹ ti lówó báyìí. Olówó èdè ẹ̀ fẹ́ kú. Irú oyè tán gbé yín sí yẹn, oyè yẹn ò yẹ yín mọ́.
Now, ẹ já sáré clear àwọn point kan. Lo and behold, my brother, wọ́n ti jagun tán, wọ́n ti lówó, olówó kì í fẹ́ kú. Now, my brother, dá mi lóhùn, bí wọ́n bá lówó, ṣé wọ́n fẹ́ kú? Everybody ti ń jagun ayé láti jàjàyè ni. Bàbá wa lójú ogun, tá a kẹ́rù, tá a kẹ́rù wálé, tá a jàjà ṣẹ́gun, dandan ni kí wọ́n appreciate ẹ nínú ìlú tá a jagun torí wọn. N tó bí oyè tí Gani Adams jẹnu, bóyá ó ṣe púpọ̀ o, bóyá kò ṣe púpọ̀ o, but effort ẹ̀ wọ́n rí, ó sì jẹ̀yà nítorí ẹ̀. Kò sẹ́ni tí jẹ balógun láì lójú ogun. Sorry, my brother, kò sí ẹ̀dá tí yóò jẹ balógun láì lọ sójú ogun. Akíkanjú wọn fi jẹ balógun. Ẹni tá a nígbàgbọ́ náà kó lè lójú ogun láfi jẹ balógun. Gani Adams lọ sójú ogun kan rí, wọ́n wá dé, wọ́n fi jẹ balógun, balógun láàrin Ọ̀nà Kakanfò. Wọ́n pé oyè tí wọ́n fi jẹ kò tọ́ sí mọ́ náà o. Kò síbi tí wọ́n ti fìyàn joyè ọ̀tún tí wọ́n á sọ pé torí pé ó ti ń dàgbà tàbí torí pé kò lè bóbìnrin ṣe mọ́, àá wàá gbọ̀ tó yẹ kúrò lọ́wọ́ ẹ̀, á fi fẹ́ni tó wà yọ̀ǹgà jù lọ. Ajẹ́wọ̀ ni làwọn oyè kan, brọ́dà mi. So ẹ má jẹ́ adalúrúpọ̀ mọ́ sàpà. Majority wa ti ń dá sọ̀rọ̀, òye àwọn nǹkan kan òye wa dọ́kàndọ́kàn.
Especially gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ coordinator, tí ẹ jẹ́ àwọn ọmọ bàbá Gani Adams yẹn, àfi kẹ́ ẹ máa há òkà sọ́wọ́, kẹ́ ẹ máa gba ìyàwó ń yàwó, kẹ́ ẹ máa lérí mọ́ àwọn aráàlú yín kẹ́.
God bless you on this. Lára ibi tí wọ́n ti bà OPC jẹ́nu ńgbà táwa kú ń bẹ̀ nù, kọ́mọ báyàn dá sọ̀rọ̀ lẹ̀, kọ́mọ báyàwó méjì parí, kọ́mọ báyàwó àtọkọ parí ìjà, at the end of the day kí wọ́n gbà yàwó mọ́kọ lọ́wọ́ níbi tí wọ́n ti ń get ẹ̀ tèmi ti kú ònú wọn nù.
Máa ṣe àwọn tọ́ọ̀gì agboolé káàkiri. So òun lẹ wà fún. Ẹ tún ti wá mú ọ̀tẹ̀, ìlara, tẹ̀m̀bẹ̀lẹ̀kun, kẹ́límọ́nì, ẹ tún ti wá mú mọ́ olóyè Sunday Igboho.
Now, ẹnìkan béèrè lọ́wọ́ mi ní comment section pé which war Gani Adams go, please? Ńgbà tó OPC ń gbóná janjanjan, ogun kan nìyẹn. Tọ́básanjọ́ ní káwọn sọ́jà, àwọn mobile police, kí wọ́n máa face OPC pẹ̀lú AK-47. That is a war, that is one of wars. Lára ogun tán pẹ̀lú ogun náà nìyẹn, brother.
Kò rí ti yín, kò rí yín rò rárá, because àwọn tó jù yín lọ, wọ́n ń kún wọn lọ́wọ́. Ẹ lè ṣe, ẹ fẹ́ jẹ́ ẹni tó fẹ́ ṣe kó tún ṣe.
Gbogbo àwọn ọ̀rọ̀ tí ó lè mú ìrẹ̀wẹ̀sì ilẹ̀ sọ social media.
Now, anyone, any person tó bá ń dúró de ariwo ọjà kò ní ní nǹkan ṣe o. Do not wait for anybody to encourage you. Don't wait for anybody to love you. Do not wait for anybody to appreciate you. Do not wait for anybody to believe in you. Believe in yourself. Trust yourself. Encourage yourself. Appreciate yourself. So olóyè Sunday Adéyẹmọ Ìgbòho kò dúró de ọ̀rọ̀ àlùfànṣá kankan, àbẹ́ èèyàn kan ń bu, àbẹ́ èèyàn kan ń pẹ̀gàn rẹ̀, àbẹ́ èèyàn kan ń pé nǹkan báyìí ló ń ṣe. Ibi tó máa Adéyẹmọ ń lọ ló focus lé lórí. Ńlọ́jọ́ ọmọ jàjàgbá yìí, àjàgbá yìí ń tààrà sọ ntí Sunday Ìgbòho dáwọ́lé tí ò ti rí fi ọmọ káàárọ̀ òjíire, because he never went for anything for his personal gain. Wọ́n náà sọ̀rọ̀ débì kan pé Sunday Igboho lówó lọ́wọ́. Yes, olówó kò yẹ ká rólówó nù gbó aginjù tí Sunday Igboho wà, but it was natural. Kò sẹ́nìyàn kan tó fọ̀ sólóyè Sunday Adéyẹmọ Ìgbòho pé kó so kó nìṣó nù gbẹ́. Ó wù ú lọ́kàn, ó fi rẹ̀ jìn, ó fa rẹ̀ kalẹ̀ ni. Ẹ má wàá drag ẹni tí ò fa rẹ̀ kalẹ̀. Ẹjá lójú ogun, ẹjá lójú ogun, ẹ ń bá jáde lọ́fẹ́ tẹ̀lé lójú ogun. Ọkùnrin míì tí ó bá fẹ́ lọ yóò sọ pé kíyàwó òun ọ̀rọ̀ sọ bòun lórí kọ́gbọ́n rọ́ọ̀bù pọnpa ńlára. Bẹ́ẹ̀ bá kanlẹ̀kùn àwíkóńkó ńkọ́, ìyàwó mi ó gbé a láti ìjẹta ní ti ń gbọ̀n mọ́lẹ̀ o, ara rẹ̀ ọ̀yá o, òtútù ló ń mú o, kódà gan Ọlọ́run ló bá wa ṣe ni o, àmọ̀ pé yọ́ dàárọ̀ yìí o. Ń gbé ẹ filẹ̀, ara rẹ̀ ọ̀yá lóòótọ́ ni. Ń gbé bá wa lọ tán, mo lè bọ́ọ̀dì àmàlà kí n máa rẹ pé àwọn ọ̀daràn wọ́n fẹ́ tì mí lójú ogun, wọ́n á sì lọ sẹ́lù ààrẹ ń bọ̀n láyà. Ẹni tí ọ̀gbọ́n làwẹ́ gbò ẹ̀ ń gúnyán rúgúdú agbèsábẹ́ aṣọ. Kálukú wa ní ń kọ ìtàn lẹ̀. Whatever you want to do in life, never do it for people to see you or to appreciate you. Just keep doing your own. Àwọn èèyàn ń wò ọ́, bó bá di lọ́la kan wọ́n san fún ọ. Bí wọ́n bá mú kọ Gani Adams lọ fáláàfin àná, tálàfin àná ò rí ìdí tí wọ́n fi lè fi jàre Ọ̀nà Kakanfò, wọn ò ní fi jẹ́. Ọwọ́ tiẹ̀ nígbà náà náà fi jẹ́ ẹ̀já Ààrẹ Ọ̀nà Kakanfò ọ̀nà Ààrẹ Ọ̀nà Kakanfò. Gbogbo yín gbọ́ ìtàn Ọ̀yọ́. Aláàfin ní sígun fáàrẹ Ọ̀nà Kakanfò. Kò ságbára lọ́wọ́ Aláàfin kankan mọ́ lónìí. Ṣèyí Mákindé ló lè sígun fáàrẹ Ọ̀nà Kakanfò, but unfortunately kò sáàrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land. Yorùbá land di tọ̀yọ́ ni. Why are you expecting Ààrẹ Ọ̀nà Kakanfò of Ọ̀yọ́ to come and fight for Ìbàdàn or to come and fight for Èkìtì? Volunteers, Nigeria Army Civilian Just Joint Force ni wọ́n ń jà lókè ọya, nọ́mbà àwọn Fúlàní, àwọn ajínigbé jà lókè ọya. Nigerian Army plus Civilian Joint Task Force ni wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀. Nigerian military and civilian can also join together to fight in Southwest, fight insurgency in Southwest. Nǹkan bá ti wá pè ní voluntarily, that is òfinúfíndọ̀ yọ̀ǹda rẹ̀, it's not by force. Stop dragging this man, let him breathe. Tí Ìbà Gani Adams bá tún wá sọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho recently, ẹ send ẹ̀ sí mi, ẹ jẹ́ kémi ó rí, because of recent èmi ò follow ọ̀rọ̀ àwọn méjèèjì. Ẹnìkan wà lẹ́yìn Gani, ẹnìkan wà lẹ́yìn Sunday Ìgbòho. I'm not interested in all that. What I am interested in ni kíkálukú lo capability tiẹ̀ for the progress and development of Nigeria, of Yorùbá land. My own is think Yorùbá first. Ẹ jẹ́ Gani Adams ẹ ó ń gbàgbádá káàkiri ni, tó bá jẹ́ wọ́n ń kọ́ sẹ́kù lọ́mọ wọ̀ ni. Ọdún kan ní í ṣe káàkiri wàhálà ilé ayé tiẹ̀ ní. Ẹ jẹ́ kí Gani Adams ó ṣe tó bá tẹ́ lọ́rùn. Bó bá ti wù ní làásì mọ̀lẹ́ ẹni ìbá òwú kọ́ fi tan ẹlẹ́dẹ̀ jẹ sàárè.
Olóyè Sunday Igboho ilẹ̀ wa sọ di ọ̀tá yín.
Kíní kan ní rẹ́yìn olóko ẹ́.
Now, bí Gani Adams bá rí Ìgbòho gẹ́gẹ́ bí ọ̀tá ẹ̀, ó wà natural. Bẹ́yìn alátẹ̀lé Gani, ẹ̀yin alátẹ̀lé Gani Adams bá rí Ìgbòho gẹ́gẹ́ bí ọ̀tá tàbí orogún, ó wà natural. Báwọn alátẹ̀lé Sunday Ìgbòho tàbí Ìgbòho bá rí Gani Adams gẹ́gẹ́ bí orogún, ó wà natural. Tẹ́ bá béèrè lọ́wọ́ Messi, tẹ́ béèrè lọ́wọ́ Ronaldo nípa ara wọn, wọ́n sọ tó dùn nípa ara wọn. Now, wọ́n ṣe nínú World Cup tán play lọ́wọ́ nísìnyí, wọ́n béèrè lọ́wọ́, wọ́n interview Ronaldo lẹ́yìn tó score, wọ́n dárúkọ Messi, ó ní ó béèrè lọ́wọ́ another pressman, ó ní, "Next question." Eléyìí náà dárúkọ Messi, ó kúrò níwájú wọn. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní ṣépè fún Ronaldo. Má béèrè Ọlọ́run lọ́wọ́ èṣù kọ́ wá lérò pé láàlú kọ́ èṣù tiwa kọ́ o, kọ́ wá lérò pé Sátánì yóò wá praise Ọlọ́run. Má béèrè èṣù lọ́wọ́ Ọlọ́run kọ́ wá máa expect pé Ọlọ́run ó praise èṣù. Orogún wà naturally, orogún òwò ń bẹ, orogún gbọ́dọ̀ wà. Bàbá tó jọba, tọmọ rẹ̀ ó jọba sípò rẹ̀ gan-an, ṣé òun gangan ò ní máa wu ọmọ yìí pé bóyá tọmọ bá rẹ́rìn jù, á ní bóyá inú ẹ̀ ń rò pé òun ti ń dàgbà, àbí bóyá òun ó tètè kú kó lè bá wá jóye ibi tó ń wà? Ọmọ mi inú wo bàbá ń gba tó bá dàgbà títí tí pé ṣé bàbá yìí ò ní lọ́mọ ni, kọ́mọ joyè òkú òun family wa o. Àwọn nǹkan kan bẹ tó wà natural. So
Olóyè Sunday Igboho ni ó rẹ̀yìn gbogbo yín láti òkè títí tó fi dé sálẹ̀. Bàbá yẹn ló máa rẹ́yìn gbogbo yín. Gbogbo ohun tẹ́ fẹ́ kó ṣẹlẹ̀ sí ní láburú, ẹ̀yin ni ó ṣẹlẹ̀ sí.
Àmín.
Àyàfi ẹni tó bá nínú mímọ́ nù yín.
Àmín.
Ẹ wàá máa há òkà sọ́wọ́.
Àmín.
Ẹ máa gbàyàwó ń yàwó.
Àmín.
Kò ní iṣẹ́ pàtàkì kan tẹ́ wà fún ẹ̀yin OPC. Ẹ ti bà OPC yẹn jẹ́. Ah, ó ga fún yín o. Shame on you guys.
Now, àti OPC kínní, àti OPC kejì, àti OPC kẹta, àti ibi tó wù kó OPC ó pínra wọn sí, àwárí ikọ̀ OPC kan tó wà courageous enough tó lè jáde láti join rescue mission. So ó túmọ̀ sí wípé they are not for ìran wa. That is number one. Ó túmọ̀ sí pé they are for kúnkúṣì. Wọ́n ń dúró de ẹni tí ó fún wọn lówó. Àkọlẹ́tà sí gómìnà eléyìí, àkọlẹ́tà sí gómìnà eléyìí, à ń dúró de ní tí wọ́n ó promise wa ká tó di pa kóra wá bì kan. Ẹnu ló ti dùn wípé iye báyìí lọmọ ẹgbẹ́ OPC wà láì fọ́nṣàn kò nítumọ̀. To the best of my understanding, ń bọ̀, jẹ́ ká ẹ jẹ́ n sọ̀rọ̀ tí mo fẹ́ sọ.
Ààrẹ Bá yín sọ̀rọ̀, àfi ká máa kó agbádá káàkiri òde ọdún elékuru, ọdún òbí, ọdún ẹlẹ́pà ni mo mọ̀ dé abetí ajá lọ sí ń ta yàn wọ́n fún nìyẹn.
Kọ́lọ̀ mọ́ jẹ́ n gbàgbé. Sábì tí ẹ̀ràn wà nìkan máa dé, ìwọ wá ní èwo ní tí sáwàlà yàn wọ́n bẹ̀ ni.
Ẹni tá a pè láàrẹ tó jẹ́ pé àwọn bodyguard tí ń sóhun gan wọ́n lé 1,000 tí mo kọ́kọ́ wà lókè, Tó wọ́n wà láàrin, ṣé yẹn lóògùn kankan? Ẹ kàn ń gbowó, ẹ ti sọ dóṣèlú. Ọlọ́run jẹ́ kí ẹ ronú yín.
Ok, tí ọ̀rẹ́ mi nù, ẹja play ilé ìtọ́wá látọ̀dọ̀ Ìbà Gani Adams.
Ó dá lórí content creator tó ń pè rẹ̀ ní Sunday Ehoro, Sunday Igboho.
Now you are now seeing it. Ẹni tó sọ̀rọ̀ nípa Ìbà Gani Adams, tó bú Gani Adams on behalf of Sunday Igboho, Igboho ọ̀mọ́rí o, Igboho ọ̀ránṣẹ́. Ìfẹ́ tó ní sí Sunday Igboho ní ń jà lé lórí, ìfẹ́ tó ní síran rẹ̀ ní ń jà lé lórí, ní ń bí nínú. Kábàárà wa sòótọ́ ọ̀rọ̀. I am a fan of Messi, I am a fan of Ronaldo. Àwa tá a jẹ́ fan kọ̀ọ̀kan nu wọn, Tá a bá ríra wa, a máa sọ̀rọ̀. Ṣùgbọ́n èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko, I am a fan of Messi, but I will always tell you, let us praise God and that we have both of them in the same era, and let's enjoy them while they live. There is no way you can praise Messi and ignore Ronaldo's achievement. There is no way. There is no way you can be a fan of Cristiano Ronaldo and ignore Messi's achievement. Kò sí bóyá fẹ́ ṣe. So why ìtọ́ wa ń rojọ́ lórí àwọn ọmọ tó jù lọ? I can't argue because of Ronaldo and Messi, and I am way way older than them, and achievement wọn, tí n bá rí 3% nínú ẹ̀ achieve láyé mi, ah, mo ti jẹ́ èèyàn o. So why will I be arguing on their behalf? Ronaldo ọmọ mi, Messi ọmọ mi, máa jà ń tìtorí ẹ̀. Ronaldo ló ṣe kinní kan jù, Messi ló ṣe kinní kan jù. Ronaldo ló lè forí score, Messi ò lè forí score. Ronaldo ló lè fẹsẹ̀ méjèèjì score, Messi ò lè fẹsẹ̀ méjèèjì score. Lọ wo iye goals tí Messi fi ẹsẹ̀ ọ̀tún score, lọ wo iye goals tó forí score, crucial goals. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni Sunday Igboho and Gani Adams in some area. Gani Adams ẹ̀ ń sọ wípé ó ń kágbádá káàkiri whenever in Yorùbá land tán bá pè pàdé stakeholders, tán fẹ́ sọ̀rọ̀ lórí security, lo and behold, Gani Adams will be called. Gani Adams is a very very sensitive man, very intelligent. Quote me anywhere. Very very. Ṣùgbọ́n ní point, ó ń dúró de èèyàn, ó ń dúró de government kan fún go ahead. Ṣùgbọ́n gbogbo ara jákọ́ nílé gbà á kí eégún ọwọlé kájọ́ ọmọ gbò ní ti Sunday Igboho. Sunday Igboho ọ̀rá àyè gbadì ẹ̀sìn. Igboho is a warrior, warrior of different era. Sorry sir, sorry ma, warrior of different different era. Láyé ìgbà táwọn Ògèdèǹgbé agbógun gbòòrò ń jagun, láàyè ọ̀tọ̀ ni o. Ẹgbẹ́ Ògèdèǹgbé agbógun gbòòrò kalẹ̀ nísìn, style tó fi ń jagun, kẹ́ ẹ wá gbé olórí sọ́jà nísìn kalẹ̀ pẹ̀lú equipment ayé àtijọ́ fún Ògèdèǹgbé, equipment ayé ìsìn fún sọ́jà ìsìn, kò bára mu. Ní tí mo fẹ́ mú jáde ńbẹ̀ ni pé ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀ on behalf of Sunday Igboho, Igboho ọ̀mọ́rí, Igboho ọ̀dẹ̀ ránṣẹ́. Likewise, ẹni tí ń sọ̀rọ̀ yìí, Gani Adams ọ̀ ránṣẹ́. Gani Adams lè mọ́rí tàbí kọ́ mọ̀ mọ́rí. Ní tí mo fẹ́ mú jáde ńbẹ̀ ni pé this direct attack is not helping us. Pé Sunday Igboho ní content creator, ibi tí ìbá ti dùn mọ́ mi ni pé kálẹ̀yìn náà ṣe tiyín lẹ́gbẹ̀ẹ́ kan, ká wá wò wípé èwo ni ọjọ́ content creation ń bẹ o, èwo ni ọjọ́ reality ń bẹ o. It could have been good, bọ̀ ká dúró sí kọ̀rọ̀ ibì kan, ká máa pẹ́ ẹni tó wà active, ẹni tá à ń rí, ẹni tá a rí pé, ẹni tí ń jẹ́ wa, ẹni tí ń dá wa lóhùn, ẹni tó lákìkanjú, ẹni tí ò dúró de nǹkan kan, tí ń bọ́nu ogbó láì ṣe pọ́ lọ́mọ ń bẹ̀, ká máa pè ní content creation, content creator. It won't be acceptable. And ó wá wọ̀sí pé ẹnu ẹni tó dàgbà ńlá ti ń gbọ́. Lóòótọ́, bó ṣe wà nísìnyí, yóò pè rẹ̀ ní loyalist Ìbà Gani Adams. Ẹ̀já béèrè lọ́wọ́ ẹ̀, tó bá rí Sunday Igboho lójúkorojú báyìí, can he be able to say that? Mi mọ̀ o, ṣé yóò lè sọ lójú Ìgbòho bẹ́ẹ̀?
Ẹ jọ̀ọ́, ẹ rí lórí ọ̀rọ̀ insecurity, lórí ọ̀rọ̀ security ilẹ̀ Yorùbá, kò sẹ́ni tó kájú ẹ̀, kò sẹ́ni tó lè ṣe é bí Ìbà Gani Adams.
Ńgbà tí Ìbà Gani Adams lè ṣe é, kí Ìbà Gani Adams mọ́ bọ́tà, kò sẹ́ni tó kájú ẹ̀. O lè forí gègé nínú compound ẹ, o lè kọ ẹsẹ̀ sókè kó o forí, kó o mọ̀ forí gègé nínú compound ẹ, but nobody see you. Ọ̀wá ni mo lè gbá bọ̀ ju Messi lọ. Messi ń gbá tiẹ̀ lójú táyé, gbogbo ayé ń rí. Wọ́n wá wà ń kọ́ ọ̀rọ̀ bìkan wá ló lè ṣe sọ́lọ́ ń fẹ́ kọ́ ọ ni. Ìbà Gani Adams ló lè ṣe. Ìbà Gani Adams ó dẹ̀ lèkì mọ́lé, kò jáde, kò gbé agbádá white lẹ̀, kó gbé ẹ̀wù oògùn wọ̀, kò bọ́ fìlà abẹ́tí ajá kalẹ̀, kó gbé adiro, kó kó oògùn, kó pàdó sínú ẹ̀, kó ti adiro sí ẹ̀gbẹ́ kan báyìí, kó pẹ̀yìn OPC, igbó yá, igbó ọdẹ yá, afẹ́ wọ Old National Park, Old Ọ̀yọ́ National Park lọ. Ó wá ní kò sẹ́ni tó kájú ẹ̀ bí Ìbà Gani Adams.
Ìrora dáadáa wo nu lẹ́nu aláìsàn tó lómi ẹja korò? Ẹni tó bá ẹni tá a bá rí ńlá rí. Ẹni tá a bá pè tó bá jẹ́ ni ńgbà tí wọ́n ń wá gbàlagbà kó yọjú, Sunday Igboho lọ yọjú o. Kò síbi tán ti pè tí ò ti dá wọn lóhùn o. Ẹnu yín ni tí dùn pé content creation ní í ṣe. Ẹ̀yin ẹ ṣòwò movie fún wa. Now, ó túmọ̀ sí pé àwọn ọmọ ẹgbẹ́ OPC jókòó síwájú ẹ̀, àwọn yẹn ní dá bàbá wọn lóhùn. Eléyìí ṣe bàbá, ẹ̀gbọ́n ni ó jẹ́, ṣùgbọ́n bàbá àwọn ọmọ kan lélẹ̀, ọkọ lóbìnrin kan lélẹ̀. N tó ń ṣe yìí nìsín, kí ni ó gbà jáde ń bẹ̀? Wọ́n ó praise ẹ̀ ní àbí wọ́n ó fún lówó ní àbí? Ìyẹn máa wá sọ pé Sunday Igboho kì í ṣe èèyàn mọ́, tàbí Sunday Igboho ò ṣe akitiyan ẹ̀ mọ́.
Tí Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land.
Àwọn tí ń pariwo lóògùn ọ̀fẹ́ òun, lóògùn ọ̀fẹ́ nínú compound yín ni o. Ojú ogun là á ti pe lóògùn ọ̀fẹ́, kì í ṣe lábẹ́ ilé o, kì í ṣe níbi tẹ́ ẹ ti jókòó tẹ́ wá kó OPC sípàkọ́. Àgbàlagbà tí ń fọ́ ní káà láì lówó lọ́wọ́, ewì fún pákó ajá ní ń gbó. Àgbàlagbà tí ń pe lóògùn ọ̀fẹ́ lábẹ́ ilé, táwọn géńdé gìrìpá kan ń bẹ́nu gbó, àkọ́ ajá ni ó ń gbó ni.
Ẹ má jẹ́ ká dènà pẹ̀lú bàbá yìí, kájú ẹ̀, ó tó gbangba sùn lọ́yẹ́.
Ó tó gbangba sùn lọ́yẹ́, kọ̀ bọ́ ta. Ó wá ń sùn lọ́yẹ́ nu kọ̀rọ̀, ó sì tó gbangba sùn lọ́yẹ́, kò sì bọ́ gbangba. Ìwọ tó ń sọ̀rọ̀ igan náà ọ̀ bọ́ gbangba. Ta ni content creator nù wà àtìgbò báyìí? Ìwọ tó ní background, tó ṣe background fún ọ̀rọ̀ tó fẹ́ sọ, tó set camera síwájú, who is now the content creator nínú background yẹ? Oòduà People's Congress náà kọ sí logo Oòduà lórí gbàgàdàgbàgàdà lẹ́yìn ẹ̀ yìí. Ọ̀dẹ̀ lẹ́yìn ẹni èèyàn kan ṣe content, ìwọ gangan kọ́ńkìlì kan ṣe. Sáwọn èèyàn rò pé dèdèrè ni wá ni. Ọ̀fẹ́ rob Peter kó o fi build Paul, ọ̀fẹ́ wash Ìgbòho down láti praise Ìbà Gani Adams. Ojú àwọn èèyàn ò dẹ̀ fọ́ láti ọdún tá a ti ń sọ̀rọ̀. Ojú òótọ́ ni ọjẹ́rọ́ ni o. Ààrẹ Ọ̀nà Kakanfò dágbàgbọ́dọ́gọ́jì èrò wájà, Ìbà Gani Adams ò tí ì bọ́wù lẹ́ẹ̀rí kó bọ́ sínú igbó. Reality ni mo sọ, reality nù fídíò àkọ́kọ́ tí mo play. I will always say the reality. Látijọ́ náà, látọdún náà, 2018, 2019, 2020, tí Ìbà Gani Adams gangan sọ yé inú igbó wa táwọn onísùmọ̀mí ti wà, he was just saying it. Ó já mọ̀ wípé àwọn fún àwọn bandit, wọ́n ti wà nínú igbó Ọ̀yọ́ o, wọ́n ti wà nínú igbó ìpínlẹ̀ Ògùn o, nǹkan nǹkan o, wọ́n dẹ̀ ń bẹ́ńbẹ̀ lóòótọ́. Ṣùgbọ́n bóòlù lórí ilé ó ṣe rí i pé ó lè ti wà nínú compound o, nínú compound ilé tó wà o, pé ó lè ti wà nínú compound o, wọ́n ti fún fence wọlé o, tí ọkàn sọ, tí ọkàn make call pé, "Ẹ my dear, ẹ̀yin ọmọ, mo ní kí n sọ fún yín ni o, ó lè ti wà nínú compound o, ẹ jẹ́ ká lọ sùn, kò sí problem, ẹ jẹ́ ká lọ sùn," without any action. Bí ó bá jẹ́ ń tọ́ lágbára ṣe bí yóò sì pé àwọn èèyàn kan ládùúgbò, wọ́n bá wọn pé ẹni tó bá yẹ kí wọ́n pè láti wá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ nírú kọ́lì bẹ́ẹ̀ ló ṣe jẹ́. So ológun ọ̀fẹ́ lábẹ́ ilé.
Ṣùgbọ́n ṣe ní lánàá ipá àwọn lọ́balọ́ba wa, nítorí ọ̀rọ̀ òṣèlú, wọn lọ́gbọ́n ìyẹlẹ́bẹ̀ bá.
Kò ní dáa fẹ́ni tó bá tún dárúkọ àwọn lọ́balọ́ba wa lórí ọ̀rọ̀ insecurity. Ẹ ń bá dárúkọ àwọn lọ́ba wa lọ́ba wa lórí ọ̀rọ̀ insecurity, ó ń tọ́ òun ní jèrè, because lọ́balọ́ba wa kọ́ ni gómìnà ìpínlẹ̀ yín ti ń gba security vote. Ẹ yé implicate àwọn ọba wa. They are doing their best, they are trying their best níwọ̀n bá bí agbára wọn ṣe mọ. Wọn ò láṣẹ lórí ọlọ́pàá, wọn ò láṣẹ lórí sọ́jà, wọn ò láṣẹ lórí vigilante lásán, wọn ò láṣẹ lórí civil defence.
Kí lọ́kà àwọn lọ́balọ́ba? Lọ́balọ́ba ló ní kí Sunday Igboho lọ dárú ẹkùn kalẹ̀ ni. Ńgbà tó ju rí ọ̀gbá mọ́ ńlọ́jọ́ dárú ẹkùn kalẹ̀. A lè máa wò kán máa já àwọn ìyá wa gbé, kán máa já àwọn obìnrin wa gbé, kán máa já àwọn ọmọ wa gbé, kán máa béèrè ransom lọ́wọ́ wa lójoojúmọ́ ní Ìgbòho fi dárú ẹkùn kalẹ̀. OPC tó ti wà látọdún mọ́dún, ẹ sọ impact OPC fún mi again of recent. God bless ẹ, Abba Father tẹ̀ra síkà fún mi, God bless you, sir. Ẹ sọ impact OPC fún mi 4, 5, 10 years ago nínú ìran Yorùbá, nínú ní territory Yorùbá. Ní territory Yorùbá, kí ni impact ẹgbẹ́ OPC? Kí lakitiyan yín tá a lè sọ pé, ah no, OPC New Era lélẹ̀ o, OPC Gani Adams lélẹ̀ o, OPC Fáṣẹ̀hùn lélẹ̀ o, OPC kìnnìkan lélẹ̀ o?
Àwọn governors wa, àwọn governors ilẹ̀ Yorùbá káàkiri káàkiri, àwọn náà nítorí party politics wọn ò ṣojúṣe wọn.
Kí ló yẹ káwọn governor ṣe? Àwọn governor ò sojúṣe wọn, very correct. Gómìnà Ṣèyí Mákindé kọ́ ló sọ pé kí Ìgbòho lọ dárú ẹkùn kalẹ̀. Ṣèyí Mákindé fẹ́ takò ó. Ẹlẹ́dàá ọmọ káàró òjìrè ní ọgbà, ẹlẹ́dàá àwọn tí yà ń jẹ ní ọgbà, ẹlẹ́dàá àwọn tó dún pọ́n ní ọgbà, ẹlẹ́dàá àwọn tó wà vulnerable ní ọgbà, ẹlẹ́dàá àwọn tí wọ́n wà nítòsí ibi tán ti ń jí àwọn èèyàn gbé ní ọgbà ní ó jẹ́ kí Ìgbòho ọgbà.
A mọ̀ pé gbogbo ẹ̀ ó lọ́wọ́ kọ àbòsí nínú. Ó ní ọwọ́ àwọn alágbára kan lẹ̀ Yorùbá, nílùú Nàìjíríà àti nínú olóṣèlú tó ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀, ṣùgbọ́n àwọn ò ní yé sọ, àwọn ò ní yé dákẹ́. Gẹ́gẹ́ bí gbogbo ayé ti mọ̀ mí pé OPC lèmi.
Wọn ò ní yé sọ, wọn ò ní yé dákẹ́. Ìwo ni ká pick ńbẹ̀? Ẹ ní yé dákẹ́ túmọ̀ sí pé ẹ máa dákẹ́ lọ. Ẹ ní yé sọ túmọ̀ sí pé ẹ máa sọ̀rọ̀ lọ. Ìwo lẹ fẹ́ pick ńbẹ̀? Ṣé ẹ ní yé sọ ni àbẹ́ ẹ ní yé dákẹ́? Everybody mọ̀ pé OPC ni ó and.
Led by Ìbà Gani Adams.
Led by Ìbà Gani Adams, Oòduà, ẹ̀hẹ́n.
Àwọn ò ní yé máa fún yín ní fact. Ó dá nǹkan tí mo wá fẹ́ sọ fún yín lákòókò yìí ni wípé lórí ọ̀rọ̀ insecurity, Nigerian Police Force wọ́n kájú ẹ̀, bọ̀tẹ́ wo bọ́n ṣe wà handicapped. Institution kan wà ní Nigerian Police Force tí wọ́n pè ní POS, àwọn adigbolujà. Tí ìjọba àpapọ̀ bá fún wọn ní agbára tó yẹ kó fún wọn, irú tí Ìbà Gani Adams ń béèrè, wọn aṣojú iṣẹ́ yẹn dúdú òṣùwọ̀n.
Ok, mobile police, riot tí wọ́n wà fún ọ̀gá OPC. Ọlọ́pàá wà láti maintain law and order. Nne nne sanunde haiki yaya ho yaya da soja, soja dey for war o, yaya ho yaya da police, police dey for barrack, yaya ho yaya da navy, navy dey for water, yaya ho yaya da air force, air force dey for here, yaya ho yaya da mopo, mopo dey for riot, yaya ho yaya. Àwọn mobile police wọ́n wà fún riot. Bíjọba àpapọ̀ bá rí wọn ní rí ẹni tó lè ràn wọ́n lọ́wọ́ lórí ọ̀rọ̀ ìjínigbé, wọn ò ní rán àwọn sọ́jà lọ. Everybody mọ̀ pé sọ́jà ló senior mobile police. Military police gan la máa ń pè wọ́n.
Bẹ́ẹ̀ náà ni Nigerian Army in West Africa, no, West Africa kí ní, in Africa as a whole, Nigerian Army is one of the best in Africa and is
Kí ni nǹkan tí Nàìjíríà Army ṣe tán fi jẹ́ one of the best in Africa? Pé à ń fight insecurity for close to 10 years or more than, àti èrè ṣẹ́gun Nigeria Army and is the best in Africa. Ó ti lé ní 40 days tá a ti ń wá àwọn ọmọ tí wọ́n kó níjọba àbílẹ̀ oríire. Àwọn sọ́jà wo ò tí ì rí wọn gbà padà o, and Nigeria Army is the best in Africa.
So lè jẹ́ Ghana ni wọ́n ti jí àwọn ọmọ kó, káwọn ọlọ́pàá, káwọn sọ́jà Ghana ọmọ ti gbà wọ́n padà.
One of the best in the world. Lórí
Máa yí lọ dákẹ́jàre, ẹ ń bá mọ̀, ẹ bá ń sọ fún Nigeria Army is one of the best in the world. Ní Amẹ́ríkà ẹsẹ̀ ń ju bọ́ǹbù látọ̀dọ̀ wọn wá sí Sokoto ní wọ́n tó bá wọn pa àwọn onísùnmọ̀mí díẹ̀. Best in the world, ranked by who? Behind who? After who? Máa yí lọ jókòó. Ńlá Amẹ́ríkà ẹsẹ̀ ń wá láti wá train wọn. One of the best lamẹ́ríkà ẹsẹ̀ wá ń train wọn. Sàmẹ́ríkà ẹsẹ̀ lọ train àwọn sójà Israel ni, àbí sójà India, àbí sójà China? Gbọ́ àwọn abijoko máa nìyí.
Ọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ táwọn sọ táwọn pé àwọn alágbára kan wà lórí ọ̀rọ̀ insecurity, wọn fún wọn ní àṣẹ láti operate bó ṣe yẹ kó operate. Nigerian military tó ń bá kojú àwọn agbésùmọ̀mí under one week bó ṣe yẹ kó jàjà yẹn, bí bàbá Tinubu ṣe sọ pé tí wọn bá tètè gbé àwọn agbésùmọ̀mí, ò bá tètè gbé sọ agbẹjọ́mọ wọn sí, wọn máa fẹ́ full force of the state. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe wà láti tẹ́lẹ̀ ni, wọn bí aláya kidnappers kan àbí àwọn terrorists kan láti ṣe ọṣẹ́ nílẹ̀ Yorùbá. Ìyẹn náà tún wà bẹ́ẹ̀. Nigerian DSS, wọn kojú òṣùwọ̀n láti kojú kínní. Nigerian Air Force, Nigerian Navy, àwọn NDDC wà ń bẹ̀, wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀ yẹn. Ṣẹ́rí nǹkan tí mo wá ń fi ìtara yín sọ̀rọ̀ ni wípé ó ṣe wá jẹ́ pé individual kan tí ò ní àǹkàlì, tí ò ní ọpọlọ.
Níbi tó ti fail nù. God bless ẹni tó ra sticker fún mi yìí jàre, Mr. Adéwòye Bámikọ́lé Adéyẹmí, ẹ ní mòṣe, ẹ ní mọ̀ bànújẹ́. Thanks so much, sir o. Now, gbogbo praises tí brother wa yìí tó ń fún iléeṣẹ́ ológun wa láìsí pé wọ́n gba pass mark, as far as I'm concerned, wọ́n gba pass mark o. Kò sẹ́ni tí kálàsì kò gbókù iṣẹ́ o, aláṣetán ló lórí yìí o. Torí inú oṣù tó lọ yìí, àbóṣù tá a wà yìí náà làwọn onísùnmọ̀mí wọ camp wọn tí wọ́n pa sọ́jà mẹ́fà àbí márùn-ún ni, tán pa civilian mẹ́ta láàrin wọn bẹ̀. Sàn lè ṣe bẹ́ẹ̀ wọnú ọmọ ogun Israel, kan sáré pa ń bẹ̀, kan sáré wọ camp wọn, kan sáré pa ń bẹ̀, kan sáré sá lọ. Now, ó wá praise sọ́jà, ó praise ọlọ́pàá, ó praise civil defence. Ńgbà tó wá fẹ́ bàjẹ́, tó fẹ́ fọ́ gbogbo ẹ̀ lójú, ó wá ní ó ṣe máa jẹ́ ẹnìkan, individual. Is Iba Gani Adams not an individual? Ṣé Ààrẹ Ọ̀nà Kakanfò wa Abiodun Ige Adubi Adams, is he not an individual? Because tí Gani Adams bá lead ńlẹ̀ yóò tó tẹ̀lé. Ẹ̀ ń dúró de àṣẹ Ìbà, Ìbà ń dúró de àṣẹ àwọn governor, Ìgbòho ò dúró de àṣẹ ẹnìkankan. Ó lead, àwọn followers ẹ̀ tẹ̀lé. And lo and behold, ẹni tí ó bá rí ni ò rí. Ìgbòho àti ikọ̀ ìrú ẹkùn wọ́n ti ṣàṣeyọrí. Ẹ wá dúró àwọn tí wọ́n kó jáde kúrò nínú igbó. Apá àmúdélé ni ọ̀já mọ̀ pé ló ń gbòǹ sọdẹ̀. Gbogbo ẹ̀wọ̀n ká sójú fọ́nrán. Bọ́n bá tiẹ̀ wá fà wọ́n lọ́lọ́pàá lọ́wọ́, tọ́lọ́pàá bá dá wọn padà nínú igbó, Ìgbòho, ìrú ẹkùn, wọ́n ti gbìyànjú agbára wọn. Ẹni tó ṣe lárí, ẹni tó lòun ó ṣe, àmọ́ agbára rẹ̀. Ìgbòho àti ìrú ẹkùn wọnú igbó, wọ́n attack wọn, wọ́n ọ̀ká rẹ̀, wọ́n tún padà lọ, wọ́n tọ́jú àwọn tó ṣèṣe, wọ́n tún padà bẹ̀.
Ìyẹn Sunday Igboho làwọn fẹ́ gbé o. Ọ̀rọ̀ security ilẹ̀ Yorùbá, ẹ̀dẹ̀ mọ̀ pé content creator ni bọ̀bọ̀ yìí.
Jẹ́ kó create content fáwa. Àwa máa ń like content. Ó ṣe wá jẹ́ pé Sunday Igboho ńlẹ̀ wá fẹ́ gbé kinní lé lọ́wọ́, torí pé àgbàtà lọ́kàn ó lẹ́ni tó ń bá bá ń lé ni lọ́tẹ̀ yìí o. Ìgbòho lọ́ bá ń lé. Ó jẹ́ content creator o, kò jẹ́ content creator o, ó jẹ́ comedian o, kò jẹ́ comedian o, àhóyí àhówá kò kàn wá. Torí bó ṣe ń sọ, bí màá yìí ṣe ń sọ̀rọ̀ nísìnyí, ẹ rí i pé tara ló fi ń sọ̀rọ̀, bí ìgbà tí ẹ̀jẹ̀ ti fẹ́ gbẹ tán lára ẹ̀ ń ló ń sọ̀rọ̀.
Lẹ́wọ́n fẹ́ gbé o ọ̀rọ̀ security ilẹ̀ Yorùbá. Ẹ̀ dẹ̀ mọ̀ pé content creator ni bọ̀bọ̀ yìí. Irú àwọn alágbára tó wà ní ọwọ́ Ìbà Gani Adams.
Àwọn alágbára wo ló wà lọ́wọ́ Ìbà Gani Adams tí Ìbà Gani Adams ò dẹ̀ kó wọn jáde láti ẹjọ́ yìí? Ta ni Ìbà Gani Adams fẹ́ lu àwọn alágbára yẹn fún? Lásìkò wo ni Ìbà Gani Adams fẹ́ lu àwọn alágbára yẹn tán wà lọ́wọ́ Ìbà Gani Adams, according to you? Are they for us or for or against us?
Ogun lọ ẹgbẹ̀lẹ́gbẹ̀ ni. Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá, wọn ò dẹ̀ sọ pé àwọn fẹ́ dá ṣe kí ni bí Ìgbòho ṣe àjẹ́ kí ẹ̀.
Ah. Sẹ́yìn mọ́mí àti dáàdì mi ń ẹ̀ ń gbọ́rọ̀ báyìí. Ó láàrin Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá ò sọ pé àwọn fẹ́ dá ṣe kínní yìí gẹ́gẹ́ bí Ìgbòho ṣe ń hijack ẹ̀, because as far as I'm concerned, èmi lèmi sọ o, mi ò rí ibi tí wọ́n ti gbé àkóso ilẹ̀ Yorùbá lé Gani Adams lọ́wọ́ tí Ìgbòho wá jagbà lọ́wọ́ ẹ̀. Mi tí ì rí. Ẹ dákun, bó bá wà lákàálẹ̀ nínú fọ́nrán tàbí ẹ wà ń bẹ̀ ńjọ́ náà, ẹ bá ń send ẹ̀ sí mi. Wọ́n ti gbé àkóso security ilẹ̀ káàró òjíire lé Ìbà Gani Adams lọ́wọ́ tí Sunday Igboho ti wá jagbà lọ́wọ́ ẹ̀. Ẹ̀já mọ̀, Ìgbòho hijack nǹkan kan lọ́wọ́ ẹnìkankan. Ìgbòho ń play role ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ìbà Gani Adams, ilẹ̀ ò tí ì sú jù, kò tí ì pẹ́ jù. Ààrẹ Ọ̀nà Kakanfò náà lè play role tiwọn. Kágbá ní kágbá lọ́hùn ni bàtà fi dún. Ojú méjì tí bàtà ní ní fi sọ̀rọ̀, ṣùgbọ́n àwọn tí ó lu bàtà ọwọ́ méjèèjì báyìí wọ́n máa ń lò. Wọ́n gbà ń bí, wọ́n gbà ń bí ní bàtà ó tó fọhùn. Bí ikọ̀ Sunday Igboho bá wọlé látọwọ́ ọ̀tún, Gani Adams àti OPC wọ́n wọlé látọwọ́ àlàáfíà, àwọn sọ́jà wọ́n wọlé látọwọ́ iwájú, àwọn fìjìláńtẹ́ VGN, local hunter, àwọn wá wọlé látọwọ́ ẹ̀yìn. Lo and behold, àárín gédéǹgbé ni wọ́n ó ti bá àwọn ajínigbé, kò ní sí escape route fún wọn. Ariwo tá à ń pa.
A ò ní rí jù báyìí lọ, ó dàbọ̀.